Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ f'Olúwa àwọn Olúwa, torí àánú rẹ̀ dúró láéláé.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Ẹ yọ̀, ẹ yọ̀, Jésù Olúwa jọba.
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 Èmi wò ó yíká, orúkọ pẹ́yẹ Bàbá.
Èmi wò ó, èmi wò ó, èmi wò ó yíká, orúkọ pẹ́yẹ Bàbá.
Ìgbà fi ṣọ́wé rẹ̀ Olúwa.
Ọba ògo.
Ìgbà fi ṣọ́wé rẹ̀ Olúwa.
Ọba ògo. Ìgbà bàbá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kọ́ta fún Mósè ọ̀fẹ́ lèmi kò mọ̀ yọ̀wọ́. Àtìgbà yìí ni mo ti rí ògo rẹ nínú ayé mi. Májó máyọ̀ máa bàbà fún ọ, ọba ògo.
Kí ni màá fi san oore rẹ̀ Bàbá? Kí ni màá fi san oore rẹ̀ Ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Kí ni màá fi san oore rẹ̀ Bàbá? Kí ni màá fi san oore rẹ̀ Ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Kí ni màá fi san oore rẹ̀ Bàbá? Kí ni màá fi san oore rẹ̀ Ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Kí ni màá fi san oore rẹ̀ Bàbá? Kí ni màá fi san oore rẹ̀ Ọmọ? Kí ni màá fi san oore rẹ̀ Ẹ̀mí Mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ọpẹ́ yẹ ọ́ o, Bàbá. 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 Elédùmarè aṣeun kárí ayé. Òṣèré lọ́ba tó bí èsì lọ. Ọmọ gbàgbé
Ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé èmi ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe lọ́ba, ó tún ṣe ìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé ẹni o rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò mọ̀ gbàgbé ní ọmọ rẹ̀ rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Ẹ̀jọ̀ táyé pé lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ̀jọ̀ táyé pé lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé lọ.
Ẹjọ́ táyé pé yín lọ, Jèhófà, ẹjọ́ táyé pé yín lọ. Ẹjọ́ táyé pé yín lọ, Jèhófà, ẹjọ́ táyé pé yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹjọ́ táyé pé yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹjọ́ táyé pé yín lọ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Bàbá àgbà arúgbó ọjọ́ o.
Ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tó yan ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo Olùgbàlà tó ṣayé mi di rere.
Ìyọ̀lá, ògo ni fún ọ. Agbára àti ìfẹ́ jẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà wa.
Ìyọ̀lá, Ní fún ọ. Agbára àti ipá jẹ́ tirẹ̀ o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, a wólẹ̀ a júbà rẹ.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, àtóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ọlọ́run wa o.
Táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ.
Ẹ ju gbogbo rẹ̀ lọ o.
Táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ.
Ọba ayérayé, ẹ lágbára, ẹ tóbi jù.
Táyé pè yín lọ.
Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó, Ọlọ́run wa.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó.
Tó.
Gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìn, òkun kò mọ̀ dúró o.
Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere.
Tó ń bẹ láyé lórí Olúwa.
Lóyìn bàbá o, ló gbé bàbá ga o, yìn ó kò mọ̀ dúró o.
Tó fi ìjọba lórí ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn bàbá lógo. Gbogbo ohun tó ń bẹ láyé ló yìn Olúwa lógo. Igi igbó yìn, òkùnkùn mọ́ dúró o. Èmi tó fi ìjọba lórí wọn, ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ló gbé bàbá ga o, ló yìn ògo. Torí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀ o. Mo júbà. Ah, ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹ bá mi yin bàbá o. Ẹ̀yin tẹ́ mọ̀rẹ́ rẹ̀ o. Olúwa.
Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Ọlọ́run, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Ọlọ́run, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ọba tó dá mi láre o, òun ló ṣe mí lógo. Agbára rẹ̀ ló gbé mi ró o. Ẹ bá mi yin bàbá. Fún oore rẹ̀ láyé wa o. Ojoojúmọ́ ló ṣohun tuntun. Hallelujah o. Hallelujah. Hallelujah. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run gbogbo àgbáyé. Hallelujah o. Hallelujah. Hallelujah. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run gbogbo àgbáyé. Hallelujah o. Ẹ ké hallelujah o. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run gbogbo àgbáyé. Hallelujah o, sọlọ́run àwọn ọlọ́run. Hallelujah o, sọlọ́run gbogbo àgbáyé o. Ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tó ń tọ́jú wa o, ọba tó ń ṣe wá lógo, ọba tó ń gbé wa lékè ìṣòro ayé gbogbo, ó ṣọ̀nà wa ní rere, Òun ló tún kọ́ wa ò ní gbogbo ìgbà o, nínú ìrìnàjò wa gbogbo. Ẹ bá mi kí bàbá yẹn o. Hallelujah. Hallelujah. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run gbogbo àgbáyé. Hallelujah o. Hallelujah o.
Hallelujah. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run àwọn àgbáyé.
Hallelujah o, sọlọ́run àwọn ọlọ́run. Hallelujah o, sọlọ́run ẹlẹ́dàá wa. Hallelujah o, sọlọ́run tó dá wa sí. Sọlọ́run gbogbo àgbáyé. Hallelujah o. Hallelujah o. Hallelujah. Sọlọ́run àwọn ọlọ́run. Sọlọ́run gbogbo àgbáyé. Títí lèmi ó máa yìn ọ́ o. Títí lèmi ó máa yìn ọ́ o. Fóore rẹ̀ láyé mi nígbà gbogbo. Fáànù rẹ̀ láyé mi nígbà gbogbo. Bàbá gbọpẹ́ mi, bàbá àgbà ó. Títí ayé lèmi ó máa yìn ọ́ o. Títí láyé lèmi ó máa yìn ọ́ o. Fóore rẹ̀ láyé mi nígbà gbogbo. Fáànù rẹ̀ láyé mi nígbà gbogbo. Bàbá gbọpẹ́ mi. Títí ayé lèmi ó máa yìn ọ́ o. Títí láyé lèmi ó máa gbé ọ ga. Fáànù rẹ̀ lórí ayé mi o. Fún tọ́jú rẹ̀ nínú ayé mi o. Ó ṣé bàbá àgbà òye o.
Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o.
Dúpẹ́ oore rẹ o.
Mélèé ṣàìdúpẹ́ oore rẹ o, bàbá.
Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Ní gbogbo ọ̀nà ló gbé mi ró. Ló ṣe mí lógo àánú rẹ.
Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró.
Àánú rẹ ló dá mi sí. Àánú rẹ ló dá mi sí o. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi. Àánú rẹ ló dá mi sí. Tí mo fi yan fádà o. Ló gbé mi ró.
Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró.
Àánú rẹ ló ṣe tèmi ní àṣepé o. Àánú rẹ ló ṣe tèmi o ní rere. Àánú rẹ ló ṣe tèmi. Àánú rẹ ló ṣe tèmi. Àánú rẹ ló ṣe tèmi ní àṣepé. Ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Kò wo bí mo ti hùwà o. Kò wo bí mo ti ṣe.
Kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo
Kò wo bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ti hùwà o, kò wo bí mo ti ṣe, ó máa ń wo bí mo ti sọ̀rọ̀, ó ṣáà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo rárá. Kò wo
Bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Jésù yìí o, Jésù mi o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù Olúwa, Jésù Olùgbàlà o, ọba àwọn ọba o.
Ìwọ lólógo dídán, ìwọ lólógo jùlọ.
Jésù yìí o, Jésù mi o, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo dídán, ìwọ ló lógo jùlọ, Jésù ayérayé, ọba àwọn ọba o.
Jésù yìí o, ìwọ lólógo dídán,
Dídán o.
Lólógo dídán, ìwọ lólógo jùlọ.
Ah, aha, àṣebáyé ló dùn tó, àṣebáyé ló dùn tó, orúkọ Jésù láyé mi ò dùn jù yín lọ.
Àṣebáyé ló dùn tó, àṣebáyé ló dùn tó, orúkọ Jésù láyé mi ò dùn jù lọ.
Aha, àṣebáyé ló dùn tó, àṣebáyé ló dùn tó, orúkọ Jésù láyé mi ò dùn jù yín lọ. Ah, ó dùn rẹpẹtẹ o.
Àṣebáyé ló dùn tó, orúkọ Jésù láyé mi ò dùn jù lọ.
Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo.
Èmi ò yọ̀, èmi ò yọ̀,
Ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi ń jó, èmi ń yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run tó jà fún mi o, tó gbé mi lékè ogun.
Èmi ò jó, èmi ò yọ̀,
Ọ̀tá ti dòfo. Èmi yìn Bàbá lógo fún àánú rẹ̀ tó fi gbà mí ní gbogbo ọ̀nà o. Ọpẹ́ mi mọ̀ rè bàbá. Èmi ò jó, èmi ò yọ̀, ìmọ̀ ọ̀tá ti dòfo. Èmi mò ń jó fóore t'Olúwa ṣe tí kò láfiwé o. Ògo ni forúkọ rẹ̀ bàbá. Èmi ò yọ̀, Ìmọ̀ ọ̀tá ti dòfo. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga, ó ga o, ó tóbi o. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga, ó ga o, ó tóbi. Kábíyèsí o. Kábíyèsí o. Ọba mímọ́ ó mọ̀ ṣe o. Ayérayé àwa yìn ọ́ lógo. Ẹ̀rù jẹ̀jẹ̀ àwa gbé ọ ga. Ọlọ́run àánú a yìn ọ́ lógo. Ìwọ lọba tó dá wa sí. A gbé ọ ga fún ọjọ́ kìíní o. A yìn ọ́ lógo fún ọjọ́ kejì. A júbà rẹ fún ọjọ́ kẹta. Fún oṣù kìíní tó dá wa láre. Ọwọ́ agbára rẹ ló fi mú wa làájá. Oṣù kejì àtìlẹ́yìn rẹ ni. Ìwọ ló ṣe wá lógo nínú rẹ̀ o. Oṣù kẹta ó tún ṣọ́ wa. Gbogbo ìrìnàjò wa ló ṣe ní rere. Oṣù kẹrin o kò dá wa lóhùn kan. Ìtọ́jú lọ́tùn, ìtọ́jú lósì rẹ̀. Ojoojúmọ́ làwa ń rí gbà o. Ìwọ lọba tó fẹsẹ̀ wa lé ọ̀nà. Ó kọ́ wa, ó tún tọ́ wa nígbà gbogbo. Ìgbà lóṣù kẹrin ó tún dá wa láre. Àyè ọpẹ́ wa kò yọ sílẹ̀ o. Àyè ìyìn wa ò yọ sílẹ̀ o. Ayọ̀ àti inú dídùn la fi yìn ọ́. Ọwọ́ ọ̀tún agbára ńlá rẹ̀ ló fi mú wa jáde nínú oṣù kẹrin. Ó mú wa wọnú oṣù karùn-ún. Ó tún tẹ̀síwájú pẹ̀lú wa. Gbogbo ọ̀nà wa ló ṣe ní rere. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o, ó ṣé o. Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o.
Ọba tọ́lá rẹ̀ mì
Ó mì lẹ́gbẹ̀ o.
Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga o.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ó mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o.
Ọba tọ́lá rẹ̀ mì ríyáríyá.
Gbogbo ènìyàn ẹ bá mi
gb'Olúwa ga.
Ìwọ lolúwa, Olúwa, ìwọ lolúwa. Ìwọ lolúwa, Olúwa, ìwọ lolúwa. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ìwọ lolúwa, ìbẹ̀rẹ̀ àtòpin. Ọba àwọn ọba, ìwọ
lolúwa, Olúwa, ìwọ
Olúwa àwọn olúwa.
Ìwọ lolúwa, Olúwa, ìwọ lolúwa.
Atóbi jùlọ o, ìwọ Olúwa o, ọba ayérayé, ìwọ Olúwa ayérayé. Ìwọ lẹ́lẹ́dá wa tó dá wa sí, ìwọ lẹ́lẹ́dá wa. Ìwọ lẹ́lẹ́dá wa tó pa wá mọ́, ìwọ lẹ́lẹ́dá wa. Ìwọ lẹ́lẹ́dá wa tó ń tọ́jú wa lójoojúmọ́. Ìwọ lẹ́lẹ́dá wa tó tọ́jú wa nígbà gbogbo. Ọlọ́run ó ṣé o, ìwọ
Lolúwa,
Olúwa, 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 a yìn ọ́ lógo.
Ìwọ lolúwa,
Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa o, olùpamọ́ wa o, Olúwa Jésù, Olúwa, ọba tó ń gbèjà wa nígbà gbogbo. Àtòpin. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi ní ọ̀tun nínú ọjọ́ kẹta oṣù karùn-ún. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti fògo rẹ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi. Èyí tún ní ọjọ́ kẹta oṣù kẹrin nínú ìyìn níwájú rẹ. A sọ wípé o ṣé o, mo mọ̀ lóore o fún oore ọ̀fẹ́ àti àánú tí mo rí gbà, fún agbára rẹ nínú ayé mi, fún títóbi rẹ nínú ayé mi. Àì láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ ga, láti lè fọpẹ́ àtògo fún orúkọ rẹ, láti lè kọrin ìyìn àtijọ́ fún Ọlọ́run alààyè, láti fi fẹ̀mí ìmoore hàn, àì fún gbogbo oore tí wọ́n ṣe ní ọ̀kan òjọ̀kan, àì fún dídá tí wọ́n dá sí, fún gbàgbó tó ń gbàkóso, fún dídárí tí wọ́n dá mi láre, fún gbogbo àṣepayọ̀ tó ń ṣe ní ayé mi. Ògo ní fún orúkọ rẹ Bàbá, ògo ní fún orúkọ rẹ Ọmọ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé orin Dáfídì yẹn kan náà, 67, ẹsẹ̀ 3 sí ìkeje yẹn sọ wípé, jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́, jẹ́ kí inú àwọn orílẹ̀-èdè kí ó dùn, kí wọ́n kí ó máa kọrin fún ayọ̀, nítorí tí ìwọ ó fi òdodo ṣe ìdájọ́ èèyàn, ìwọ ó sì jọba àwọn orílẹ̀-èdè ní ayé. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ni ilẹ̀ yóò tó máa mú ìbísí rẹ̀ wá. Ọlọ́run, Ọlọ́run wa fúnra ara rẹ̀ yóò bùsì fún wa. Ọlọ́run yóò bùsì fún wa àti gbogbo òpin ayé yóò sì máa yọ̀, yóò sì máa bẹ̀rù rẹ̀. Amen. O ní láti yin Ọlọ́run lógo nítorí pé nínú ìyìn ni Ọlọ́run gbé, nínú ìyìn ni Ọlọ́run tún jẹ́rìí agbára rẹ̀, nínú ìyìn lọ́lọ́run tún ṣera rẹ̀ lọ́ba, nínú ìyìn lọ́lọ́run tún dá ènìyàn láre, nínú ìyìn lọ́lọ́run ti ń pọ̀ ní àní agbára ọ̀tun tí orí rẹ̀ sì ń wú láti mọ bùkún ènìyàn àti láti mọ súre fún ènìyàn àti láti mọ gbé ènìyàn ró, láti mọ ṣẹ́gun fún ènìyàn. Ọlọ́run kì í ṣe nípa ìforísánlẹ̀, nípa ìforílùgìrì, nípa ìkàwọ́sókè kàṣẹ́sókè, ìfaranalẹ̀ ni Ọlọ́run ti ń gbọ́ àdúrà, bí kò ṣe wípé kí ni, nípa ìfarajì láti inú ọkàn. Nítorí pé ó jẹ́ olótìtọ́ àti lódodo. Gbọ́, ó ti ṣe ìdájọ́ òdodo fún ènìyàn gbogbo, ìyẹn àti wọ́ àti èmi àti gbogbo ènìyàn pátápátá ní àgbáyé. Èyí tó túmọ̀ sí wípé kí ni, ohun tó kù ọ́ kù ni láti jẹ́ ẹni tí ó ń fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run. Èyí nípa ṣíṣe léyìí, ó sì rí wípé kí ni, nínú ìrìn àjò rẹ oṣù karùn-ún, nínú ìrìn àjò rẹ tó kù tó lò ní gbogbo ayé, ojoojúmọ́ Ilẹ̀ yóò mọ̀ mú ìbísí ayọ̀ wá fún ọ nígbà gbogbo. Ilẹ̀ yóò mọ̀ mú ìbísí ayọ̀ wá fún mi nígbà gbogbo. Nípasẹ̀ èyí, ó rí pé ojoojúmọ́ Ọlọ́run yóò mọ̀ bùsí fún ayé mi, Ọlọ́run yóò mọ̀ bùsí fún ayé rẹ, Ọlọ́run yóò mọ̀ bùsí fún ayé ẹnìkọ̀ọ̀kan. Ìyẹn fún gbogbo àwọn tí wọ́n fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run lógo. Nítorí pé kí ni? Ọlọ́run onídàájọ́ òtítọ́, Ọlọ́run onídàájọ́ òdodo, ó ti ṣe ìdájọ́ òtítọ́ àti ìdájọ́ òdodo fún gbogbo ènìyàn. Èyí tó jẹ́ wípé kí ni, kò sí ẹnìkan àbí ènìyàn kan níwọ̀n bá tí o bá ti rìn nínú ìfẹ́ àti òdodo àti darí àti tọ́ni Ọlọ́run alààyè tó tún lè dá ọ lẹ́bi mọ́. Níwọ̀n bá tí o bá sẹ́ni tó lè dá ọ lẹ́bi mọ́, ó túmọ̀ sí wípé kò sẹ́ni tó lè dí ọ lọ́wọ́ láti ṣe rere, láti rógo lọ àti láti gba ẹ̀tọ́ rẹ padà. Kò sẹ́ni tó lè dí ọ lọ́wọ́ láti sọ wípé kó má lu àlùyọ àbí kí ìran rere kankan kó má wá sí ìmúṣẹ. Wo, ó fẹ́ kí ìran rere kó wá sí ìmúṣẹ, ó fẹ́ kí ògo Ọlọ́run kó búyọ nínú ayé rẹ nínú ìrìnàjò oṣù kẹrin yìí, èyí láti inú ìrìnàjò oṣù karùn-ún yìí lọ àti ní gbogbo ọjọ́ ayé rẹ. Ó fẹ́ máa ní àsọrí ayọ̀, bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn, bẹ̀rẹ̀ sí fi yin Ọlọ́run lógo. Bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn, bẹ̀rẹ̀ sí fi gbórúkọ Ọlọ́run ga. Bẹ̀rẹ̀ sí fi ayọ̀ àti dídùn, bẹ̀rẹ̀ sí fi júbà Ọlọ́run. A tún lọ lẹ́ẹ̀kan sí láti lọ yin Ọlọ́run lógo, a sì gbàdúrà, a sì fi gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Bí a ṣe ń ṣe eléyìí láti àkókò yìí lọ, láti inú àròjọ oṣù karùn-ún lọ, ìran rere ẹnìkọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Ẹ jẹ́ ká yìí láti lọ kọrin láti tún yin Ọlọ́run lógo lẹ́ẹ̀kan sí i. A tún kọrin, a wá tún béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́, nítorí pé ohun tí a nílò jù náà ni iná agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. A bẹ̀rẹ̀ láti bí báyìí tó sọ wípé kí ni? Ìwọ lálágbára, ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́ o. Ìwọ lálágbára, ìwọ ni o, ìwọ lálágbára. Ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́ o. Ìwọ lálágbára, ọba àwọn ọba, ìwọ lálágbára. Ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́ o. Ìwọ lálágbára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ìwọ lálágbára, lẹ́yìn rẹ kò tún sí ẹlòmíràn mọ́. Kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa fi gbogbo ọjọ́ ayé mi yin orúkọ lógo, èyí tí èmi ò fi lè máa fi gbogbo ọjọ́ ayé mi gbé orúkọ rẹ ga. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ ni alágbára, lẹ́yìn rẹ kò tún sí ẹlòmíràn mọ́. Àní gbogbo agbára tìrẹ ní ṣe. Èyí tí mo ṣe ń tẹnumọ́, mo tún ké ní òwúrọ̀ yìí o, Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo bàbá gbé wọ̀ mí lódidi. Èyí tí èmi ò fi lè máa yìn ọ́, èyí tí èmi ò fi lè máa gbé orúkọ rẹ ga, àní gbogbo ọjọ́ ayé mi, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ìwọ alágbára jùlọ, àní ìwọ alágbára tí ò sẹ́ni mìíràn bí rẹ. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára rẹ. Èyí tí èmi ò fi lè máa gbé orúkọ rẹ ga, èyí tí èmi ò fi lè máa yìn ọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi, èyí náà ẹ̀mí àti agbára ni mo bẹ̀ máa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o, Olùgbàlà gbé mi wọ̀. Kí lẹ wí?
Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi.
Orin kọ́ lẹ́ kọ́ wo. Ẹ̀mí mímọ́ wọlé wá, ìkọlà gbére. Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o, Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣífẹ́ rẹ̀, Olùgbàlà gbé mi wọ̀.
Ẹ̀mí Mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ Olùgbàlà gbé.
Káwọ́ méjèèjì sókè, àlọ́ nígbà kejì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, nítorí pé nípa ti ara iṣẹ́ ìfẹ́ rẹ kò lè ṣe ṣe, àṣẹ rẹ kò ṣe tẹ̀lé. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí mo fi lè mọ ṣèfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, tí ògo àti ìyìn rẹ lẹ́nu mi yóò fi mọ pọ̀ sínú ojoojúmọ́, ó yá gbé wọ̀ mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì, èyí tó rí pé ẹran ara yóò lè ṣèfẹ́ rẹ, ẹran ara yóò lè pàṣẹ rẹ mọ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí ayé mi gbogbo àyè fi mọ yin orúkọ lógo, àyè fi mọ ṣèfẹ́ rẹ, láti mọ mú kí ògo yẹn láti mọ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà, láti mú kí ọpẹ́ ìyìn àti ògo rẹ lẹ́nu mi kó mọ pọ̀ sí lójoojúmọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ, àní láti mọ ṣe ìfẹ́ rẹ, láti mọ rìn nínú ìlànà nínú ìtọ́ni rẹ. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Bàbá, gbé wọ̀ mí òjijì ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kúnnú mi o, Ẹ̀mí Mímọ́, gbé mi wọ̀ alágbára o.
Kúnnú mi, Ẹ̀mí Mímọ́, gbé mi wọ̀ alágbára.
Kúnnú mi, Ẹ̀mí Mímọ́ o, gbé mi wọ̀ alágbára o.
Kúnnú mi, Ẹ̀mí Mímọ́, gbé mi wọ̀ alágbára.
Kúnnú mi o, Ẹ̀mí Ọlọ́run o, gbé mi wọ̀ agbára Ọlọ́run.
Kúnnú mi, Ẹ̀mí Mímọ́, gbé mi wọ̀ alágbára.
Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ohun gbogbo tí mò ń bá ń ṣe yóò mọ polongo títóbi rẹ níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí rí ìyanu rẹ, ló ti mọ fi ayọ̀ àti dídùn kọrin ògo sí wọn Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa fi mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo ọjọ́ ayé mi, àìní bí gbogbo nígbà gbogbo, èmi ò lè mọ ròyìn títóbi àti agbára rẹ̀, àṣẹ àti ìfẹ́ rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àìmọye ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà igba àti àìmọye igba, àìní wọ́n mọ̀ kún fún ayọ̀ àti dídùn, àìní nípa rírí iṣẹ́ ìyanu rẹ̀, èyí tí wọ́n sì mọ kọrin ògo òyìn sí wọn Ọlọ́run alààyè pẹ̀lú. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè, Bàbá, gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ sọ nípa títóbi àti ìfẹ́ rẹ̀ àti iṣẹ́ ìyanu rẹ̀, àní níbi gbogbo, èyí tí ó mú káwọn èèyàn ní ìgbà lọ́nà àìmọye ìgbà, àní wọ́n sì bẹ̀rẹ̀ sí yí padà sí wọn Ọlọ́run alààyè, wọ́n sì bẹ̀rẹ̀ sí rí ìyanu rẹ̀, ayọ̀ wọ́n sì mọ̀ láti mọ ìwọ Ọlọ́run lógo Olódùmarè. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ohun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Ohun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Sóhun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní f'Olúwa o. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ohun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Ohun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Ohun kan á wà tọ́lọ́run kò lè ṣe. Ohun gbogbo ṣíṣe ní f'Olúwa. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà kẹrin.
Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa rí ìyanu rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí mo fi máa ní ẹ̀rí rere ayọ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láti máa mú kí orin ọpẹ́ mi, orin ayọ̀ mi, àní kó máa nítumọ̀ rere níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí ayé mi kó máa kún fún ìyanu ayọ̀, ìyanu rere ní ojoojúmọ́, ní òrèdóòrè, àní láti mú kí ẹ̀rí ayọ̀ mi, ẹ̀rí ògo mi, àní kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ nítumọ̀ rere ju bó ṣe nítumọ̀ rere lọ, àní níwájú àti níwájú ènìyàn gbogbo. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, èyí tí ayé mi fi máa kún fún ìyanu ayọ̀, èyí tí ó fi máa kún fún ìyanu òtítọ́ àti òdodo, èyí tí ó fi máa jẹ́ iṣẹ́ fún mi ní ayé mi, àìní rere, èyí tó bá yà, àìní tí ẹ pé ẹ̀rí mi, àìní oore ọpẹ́ mi, àìní ó fi máa pọ̀ sí, ó fi máa ga sí lójoojúmọ́ ní ọ̀tun níwájú rẹ̀ àti níwájú ènìyàn gbogbo, tí ó máa mú kí àwọn èèyàn wọ́n sì mọ̀ pé ìwọ ni Ọlọ́run àti láti mọ ìrógo. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá, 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 Ẹ̀mí Mímọ́. Wá, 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 alágbára o. Wá o, wá o, wá o, wá o, Ẹ̀mí Mímọ́. Wá, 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 Ẹ̀mí Mímọ́ sínú ayé mi o. Wá, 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 alágbára láti ṣàkóso gbogbo. Wá o, wá o, wá o, wá, wá ṣe tèmi níre. Wá, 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 Ẹ̀mí Mímọ́, kúnnú mi lódìdí. Wá, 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 alágbára, darí ayé mi o. Wá o, wá o, wá o, wá o, Ẹ̀mí Ọlọ́run. Wá, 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 Ẹ̀mí mi, kúnnú mi lódìdí o, láti máa darí mi o. Wá o, wá o, wá o, wá o. Amen. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Kúnnú mi, Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí èmi máa fi ayọ̀ àti dùnú yìn ọ́ lógo, láti mú kí ilẹ̀ kó máa mú ìbísí ayọ̀ wá fún mi, láti mú kí n máa rí ìbùkún rẹ àláti orí ìtẹ́ mímọ́ rẹ wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa fi ayọ̀ àti dídùn kọrin ògo orin sí Ọlọ́run alààyè, èyí tí ilẹ̀ yóò sì máa mú àwọn ìbísí ayọ̀ rẹ̀ jáde wá fún mi, èyí tí èmi ó sì máa rí ìbùkún rẹ̀ láti ọ̀run gbà. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Bàbá? Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú kí ilẹ̀ kó máa mú ìbísí ayọ̀ rẹ̀ wá, èyí tí yóò mú kí ilẹ̀ kó máa mú ìbísí òtítọ́ àti òdodo rẹ̀ wá fún mi, èyí tí èmi ó sì máa rí ìbùkún gbà látọ̀dọ̀ rẹ̀ wá, látọ̀dọ̀ ìtẹ́ mímọ́ rẹ̀ wá. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí èmi ó fi ayọ̀ àti dídùn àní kọrin ògo orin sí Ọlọ́run alààyè. Ilẹ̀ ní gbogbo ìgbà yóò sì máa mú ìbísí ayọ̀ rẹ̀ fún mi. Ìbùkún àti orí ìtẹ́ mímọ́ rẹ̀ wá, àní yóò sì máa tẹ̀ mí lọ́wọ́ láti ọwọ́ agbára rẹ̀ wá, nípa ọwọ́ agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. Ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó wù mí Olúwa, ó wù mí ju wúrà àti fàdákà lọ. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa wà níwájú ẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi ò fi lè máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí láti lè máa kọrin tuntun, orin ìyìn, ògo sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, tí gbogbo tí ń jẹ́ ègún O májẹ̀mú ìran, ogun ọ̀tá àti tàwọn ẹni ibi gbogbo yóò sì mọ ọrùn ní ọ̀nà mi pátápátá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún o. Ó yá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè pọ̀ ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ rẹ, àyè láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ wà níwájú rẹ nígbà gbogbo, àyè láti mọ kọ orin ògo, orin tuntun sí ìwọ Ọlọ́run àyè nígbàkúgbà ní òrèdóòrè, àyè níwájú rẹ, èyí tí èmi ò fi ní bọ́ sọ níwájú rẹ, èyí tí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn agbára àti gbogbo iṣẹ́ àṣeparí wọn, àní yóò fi mọ́ di ìrọ̀lú lò, àní yóò fi mọ́ ṣòfò dànù. Bàbá, yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára, èyí tí mo fi lè mọ kọrin tuntun, orin ògo, orin yìí sí Ọlọ́run alààyè, nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ, Olúwa, àti gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, èyí tí gbogbo tí ń jẹ́ àní ogun òkùnkùn àti ọ̀tá àti gbogbo àyè yóò fi mọ di ìrọ̀lú lò àti yóò sì mọ rúdà ní gbogbo ọ̀nà mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ní, ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni o? Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn sẹ́, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni o láyé lọ́run o? Kò sí àfiwọ́ nìkan, ta la yìn bí kò ṣe Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Olúwa, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ júbà. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi mọ làlùyọ, èyí tí èmi fi mọ ṣe rere, èyí tí ìran rere gbogbo fi wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà, tí èmi fi gba gbogbo ìkólọ mi padà, èyí tí yóò mú kí gbogbo ayé mọ̀ wípé ìwọ nìkan ló yẹ, ló tọ́ sí láti mọ yìn, láti mọ gbéga. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ooo, èyí tí gbogbo ayé fi mọ̀ wípé ìwọ nìkan ló yẹ láti mọ yìn, láti mọ gbé, láti mọ fọpẹ́, láti mọ júbà, àyè láti mọ ṣe ní ọba àwọn ọba. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti gba gbogbo ìkólọ àti ire ayé mi padà, láti bu olú ògo àti ìṣeré mi lọ, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí yóò mú kí gbogbo rere mi gbogbo wá sí ìmúṣẹ, èyí tí yóò mú kí ògo mi kó buyọ̀, èyí tí yóò mú kí n gba gbogbo ìkólọ àti ìkólọ ayé ìgbọ́jọ́ pè mí padà, èyí tí yóò mú kí n gba gbogbo tíṣe mi padà. Olúwa, èyí tí yóò mú kí gbogbo rere mi kó wá sí ìmúṣẹ, èyí tí yóò sì fìdí rẹ̀ múlẹ̀ tí gbogbo ayé yóò rí wípé àní lóòótọ́ àti lódodo lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́ èyí tó tọ́ sí àbí tó yẹ láti mọ yìn, láti mọ gbéga. Ìwọ nìkan ló ní ògo àti ìyìn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í sì fi hàn pẹ̀lú gbígbẹ́. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ, kún mi fún ẹ̀mí àtagbára rẹ láti gba gbogbo tí ń ṣe rere, ẹ̀tọ́ àti ìpín mi àti àṣírí àti ìgbéga mi padà. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Títí ayé lèmi ó mọ yìn ọ́, títí ayé lèmi ó mọ gbé ọ ga o, títí ayé lèmi ó mọ yìn ọ́. Ògo, ògo, ògo títí o, títí ayé lèmi ó mọ yìn ọ́, títí ayé lèmi ó mọ gbé ọ ga, títí ayé lèmi ó mọ yìn ọ́. Ògo, ògo, ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, títí ayé lèmi ó mọ yìn ọ́. Ìdí ni mo ṣe ń tẹnumọ́ wípé bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ kẹta, gbogbo ìkólọ ayé mi kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Olúwa, títí ayé lèmi ó mọ yìn ọ́, títí ayé lèmi ó mọ gbé ọ ga. Ìdí mo sọ wípé bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún, gbogbo tí ń ṣe ìkólọ ọjọ́ pípẹ́ mi, ó yá kó tẹ̀ mí lọ́wọ́ padà. Ògo mi kó buyọ, ìrere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, àní títí ayé lèmi yóò mọ yìn ọ́, lèmi yóò mọ gbé orúkọ rẹ ga, títí ayé lèmi yóò mọ fọpẹ́ fún orúkọ rẹ, èyí tó pé ìwọ nìkan lọ́ba tó yẹ láti mọ gbéga ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ìdí ni mo ṣe ké o bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ti ń ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún, gbogbo tí ń ṣe ìkọlù ayé mi pápátá, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí mi lọ́wọ́ nípa agbára rẹ èyí tó ga jùlọ. Bàbá, ìtòpé lẹ́yìn rẹ kò sẹ́nìkan tó lè ṣe èyí ní àfọwọ́ ọ̀tún agbára rẹ dá gbogbo ìkọlù ayé mi padà, rán àṣẹ àti agbára rẹ jáde, gbogbo ìkọlù ọjọ́ pẹ̀mí á dá padà fún mi, ọ̀yà gba gbogbo ìkọlù ọjọ́ pẹ̀mí padà fún mi, gbogbo rẹ gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ, ògo ayé kọ́ bẹ̀rẹ̀ sí búyọ nípa agbára àti àṣẹ rẹ. Bàbá ọbọ̀rẹ̀ mi mímọ́, àní títí ayé lèmi yóò mọ yìnyín o, àní lèmi yóò mọ gbé orúkọ rẹ ga, lèmi yóò mọ fọpẹ́ ìyàtọ̀ gbó fún orúkọ rẹ, nítorí pé ìwọ ni Ọlọ́run. Àní ní orúkọ Jésù, á dá gbogbo ìkọlù rẹ padà ní orúkọ Jésù agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó ní lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, ọba mímọ́ lọ́ba tí mo sìn, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo morúkọ rẹ̀, lẹ́yìn Jésù, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o, láyé lọ́run. Ọba mímọ́ lọ́ba tí mo sìn, lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ah, alágbára mo morúkọ rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, èyí torí pé lẹ́yìn Jésù kò sí ẹnìkan, òun nìkan lágbára náà àti ní ọ̀run, níkàáwọ́ rẹ̀ ní gbogbo agbára sì wà. Mo pa àṣẹ bí ilẹ̀ ọjọ́ ní sẹ́mọ́ tí ń ṣe ọjọ́ kẹta oṣù karùn-ún, gbogbo ibi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibi tí ire àti ògo mi wà, ẹ padà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, ẹ padà sí mi lára, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin tí ẹ̀tọ́ mi àti ìpín àti ire mi bẹ lọ́wọ́ yín, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi tèrè-tèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní torí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn Jésù kò sí ẹnì kankan mọ́, àìní ètùtù mìíràn kò sì sí lẹ́yìn ikú àti àjíǹde Jésù rẹ̀ àtàjẹ̀ sílẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo agbára tí Jésù Kristi ní í ṣe, alágbára ni òun nìkan ní alágbára ní ayé àti ní ọ̀run. Ìdí mo ṣe pa ní àṣẹ o ní orúkọ Jésù Kristi, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá gbogbo ibi tí ire ayé mi wà ní orúkọ Jésù, ya gbọ́ ọ̀rọ̀ Olúwa lákọ̀, ọ̀yá bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ọ̀yá darapọ̀ mọ́ ayé mi, wọnú ayé mi wá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, wọnú ayé mi wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìpín mi àti ire mi gbogbo mẹ́rin kàwọ́ yín, mo sọ̀rọ̀ àṣetẹ̀lé ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí dá ẹ̀tọ́ mi àti ire ayé mi padà fún mi. Àní tẹ̀lé-tẹ̀lé bí ilẹ̀ ọjọ́ ní ọjọ́ kẹta àní oṣù karùn-ún ṣe mọ́, ẹ bẹ̀rẹ̀ sí kóra ayé mi lé mi lọ́wọ́ sẹ̀, àní ẹ bẹ̀rẹ̀ dá ayé mi padà fún mi tẹ̀lé-tẹ̀lé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá lọ́wọ́ rẹ ló wà o, Jésù lọ́wọ́ rẹ ló wà o, gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ oṣó o, kò sí lọ́wọ́ àjẹ́ o, gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ ló wà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó nítorí pé gbogbo agbára láyé àti ní ọ̀run, Jésù ní ìkáwọ́ rẹ̀ ló wà. Ó yá, gbogbo àwọn olórí aláàánú mi, sí wọn níyè láti rántí mi ṣe rere nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé. Ìyá kí wọ́n bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, láti mú ìrànlọ́wọ́ mi á sì mú ṣẹ, láti mú wọnú ògo mi lọ, láti sọ mi di ògo ńlá àti ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n ò borí, láti sọ mi di ẹni òkè èyí tí kò lè wálẹ̀ mọ́ lálẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run ayérayé Jésù Kristi, gbogbo agbára ayé àti ní ọ̀run àti fìdí rẹ̀ múlẹ̀ pé ní ọ̀káwọ́ rẹ̀ ló wà, kò sí lọ́wọ́ ẹnì kankan. Èyí mo ṣe ké àní ní òwúrọ̀ yìí, ọ̀yá gbogbo àwọn olóore aláàánú olùrànlọ́wọ́ mi, ọ̀yá lọ sí wọn níye, ọ̀yá lọ sí wọn níye, ọ̀yá àní lọ sí wọn níye láti rántí mi sí rere, àní láti dìde fún ìrànlọ́wọ́ mi, àní láti gbogbo láti gbárùkù tì mí, àní láti dìde fún ìrànlọ́wọ́ mi, láti sọ mí di ògo ńlá èyí tí ìtàjẹ́ ẹnikẹ́ni ò lè pa, ẹnikẹ́ni ò lè dáwọ́ bo, ẹ̀rẹ́ sọ mí jẹ́ ní òkè tẹ́nikẹ́ni ò lè mú wálẹ̀, àní láti sọ mí di Di ogun ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n ò borí àì láti mú gbogbo ọ̀rọ̀ rere mi wá sí ìmúṣẹ. Ó Jésù Kristi, èyí tó pé gbogbo agbára rẹ̀ àti náà wà ní ìkáwọ́ rẹ̀. Ọ̀yá, ní orúkọ rẹ̀ tó ṣe bí jùlọ ni. Ọ̀yá, rántí pé àní ẹ̀jẹ̀ rẹ̀ ni ẹ̀jẹ̀ tó ta sí ìta pè ní ẹ̀jẹ̀ tí í ṣe ẹ̀jẹ̀ tútù tí ò sí ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ mọ́. Ọ̀yá, gbogbo àwọn olórí aláàánú àti olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi láti bí mímọ́ gẹ́gẹ́ bí a sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ọ̀yá, lọ sí wọn níyè láti bẹ̀rẹ̀ sí rántí mi sí rere, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ gbárùkù tì mí fún rere nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo àwọn tí wọ́n sọra wọn di ọ̀tá ogun ayé mi, gbogbo àwọn tí wọ́n sọra wọn di afogunjani, tí wọ́n fogun ja ayé mi, tí wọ́n fogun ja iṣẹ́ mi, ó àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ikú tí ò gbẹ̀bẹ̀ tí ò gbé tutù kó bẹ̀rẹ̀ sí run wọ́n dànù. Ikú tí ò sí kíni, tí ò gbẹ̀bẹ̀ tí ò gbé tutù kó bẹ̀rẹ̀ sí run wọ́n dànù. Ẹni tí wọ́n ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀, tí ò ní gbà, tí ò ní gbà, tí ò ní gbé tutù, tó jálágbára jù wọ́n lọ, ọ̀yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ooo, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́rẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu anilára, àfogunjà tẹ́ fogun ja ayé mi, tẹ́ fẹ́ ní ayé mi lára, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe ní ó kọ́ wù kẹ́jẹ́. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ikú tí ò gbẹ́bẹ̀ tí ò gbé tutù, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí pa yín run, àní kó bẹ̀rẹ̀ sí run yín run, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àní alágbára tó jù yín lọ ní gbogbo ọ̀nà, èyí tí kì í gbẹ́bẹ̀ tí kì í gbé tutù, ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kọ̀ sí lára rẹ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí kọ̀ sí lára rẹ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí kọ̀ sí lára rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí kọ̀ sí lára rẹ̀. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ẹ̀yin tẹ́ ń sọ ẹ́ di ọ̀tá àtayọ lẹ́nu anira, tẹ́ fogun ja ayé mi, tẹ́ fogun ja iṣẹ́ mi, tẹ́ fogun ja ohun gbogbo tí ṣe tèmi. Mo ní láti àkókò yìí lọ, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ẹni rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní idà Ọlọ́run tí kì í gbẹ́bẹ̀ tí kì í gbé tutù, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí sá yín pa. Àní alágbára tó lágbára jùlọ ní gbogbo ọ̀nà, ẹni tẹ́ ẹ pé ẹ kọlù tí ò ní gbẹ́bẹ̀ tí ò ní gbé tutù, ẹ bẹ̀rẹ̀ sí ní kọlù báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ní kọlù, àní kó bẹ̀rẹ̀ sí run yín nu tẹ̀yìn àti gbogbo agbára yín ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo ògo tìrẹ ní ṣe Ọlọ́run. Olúwa, wá tó mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo lọ. Ní gbogbo ọ̀nà, wá tó mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ. Ìwà láàyè rẹ wá tó mọ fi hàn ju bó ṣe fi hàn lọ. Iná ẹ̀mí mímọ́ rẹ jókòó tó mọ jò láàrin wa ju bó ṣe ń jò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run ògo, ìwọ tó di gbogbo ògo, tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fún ère gbígbẹ. Ọ̀yá, wá tó mọ gba ògo ju bó ṣe ń gba ògo lọ ní àárín wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo tí ẹnì kọ̀ọ̀kan, nínú ìrìnàjò ẹnì kọ̀ọ̀kan wa, àti àwọn tó àti tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá. Olúwa tó mọ gba gbogbo ògo ju bó ṣe ń gba gbogbo ògo nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Wá tó mọ tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ nípa bíbá wa sọ̀rọ̀, nípa bíbá wa wíwá ìfọ̀nà rẹ hàn wá, nípa kíkọ́ wa, nípa títọ́ wa, nípa dídarí ayé wa, pàápàá jùlọ àyè láti mọ kún ẹnì kọ̀ọ̀kan fún agbára àti nẹ́ẹ̀mí mọ́mọ́ rẹ, láti mọ mú kí nẹ́ẹ̀mí àtàgbára kó túbọ̀ mọ jò ju bó ṣe ń jò láàrin wa. Olúwa mọ gba gbogbo ògo, Olúwa mọ gba gbogbo yìí, láti mọ jẹ́rìí agbára rẹ, wá túbọ̀ sọ àṣà àtìlẹ́yìn mọ́ ẹ̀ka gbogbo sọ̀kalẹ̀, jẹ́ kí ògo yìí láti mọ jẹ́ bó ti jẹ́ tirẹ̀ lọ, bàbá mi. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo tó ní ògo, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé lórúkọ rẹ o, lọ́lá orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo tó ní gbogbo ògo, fún mi nírànwọ́ rẹ, láti mọ ròyìn iṣẹ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, bàbá mi mọ́ gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọ̀nà tó gbà dá wa láre, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àní àwáwí kan kò ṣojú pé ká mọ èèyàn, ká mọ gbórúkọ rẹ̀, ká pé nínú ayé wa àti ẹ̀yà àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ìwọ ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀, ó sì ń tẹ̀síwájú, ó sì mọ tẹ̀síwájú tẹ́lẹ̀ nìkan, ò ní fìgbà kọ̀ọ̀kan fi wá sílẹ̀. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo ní forúkọ rẹ títí láwọn ìyá mọ̀ yorùkọ lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó dé wa ládé.
Adé ògo, adé ọlá, adé ìyè, adé ìgbéga, ó fi dé wa lórí. Gbogbo ọ̀nà wa já sí rere. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, nínú ìrìnàjò oṣù karùn-ún, nínú ìrìnàjò ọdún yìí, ní gbogbo ìrìnàjò ọjọ́ ayé wa, a bẹ̀rẹ̀ sí mú ẹ̀rí rere wá sí ìmúṣẹ. Ògo wa bẹ̀rẹ̀ sí ní búyọ. Ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, olóore, aláàánú, olùrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n bẹ̀rẹ̀ sí rántí ẹnì kọ̀ọ̀kan wa sí rere báyìí. Ayé ẹnì kọ̀ọ̀kan ò tún wà bákan náà mọ́. Gbogbo ibi tí wọ́n ti gan ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ tó ti pẹ́, láti àkókò yìí lọ, wọ́n bẹ̀rẹ̀ sí rí wa, wọ́n bẹ̀rẹ̀ sí bọlá fún wa. Gbogbo ẹ̀gàn àti àbùkù àti yẹ̀yẹ́ wa, ó di ògo, di ẹ̀rí, ó di ẹ̀yẹ rí fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Oore ọ̀fẹ́ tí Bàbá fi ẹ̀mí mímọ́ ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Olúwa.